Ilé ìgbọ̀nsẹ̀ ni ọmọléèwé yìí dágbére, òkú ẹ̀ ni wọ́n padà rí tí wọ́n ti gé àwọn ẹ̀yà ara ẹ̀ kan lọ nìjẹ̀bú. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ̀rọ̀ ikú tó pa ọmọléèwé ọmọ ọdún 8 kan sì ń ya àwọn èèyàn lẹ́nu. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí wọ́n ń pè ní St Joseph African Church Primary School tó wà lágbègbè Odò-Òtú Òdògbé níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North nípínlẹ̀ Ògùn lọmọ náà ń lọ. Ohun tó jẹ́ kọ́rọ̀ ikú ọmọléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún ya àwọn tó gbọ́ lẹ́nu gidi ni pé inú ọgbà iléèwé ọ̀hún lọmọ náà wà tó fi tọrọ àyè lọ́wọ́ olùkọ́ rẹ̀ pé òun fẹ́ sáré lọ ṣègbọ̀nsẹ̀, ṣùgbọ́n tí wọn kò padà rí i mọ́. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í wá a káàkiri gbogbo inú ọgbà iléèwé ọ̀hún kó tó di pé wọ́n kàn lọ rí òkú rẹ̀ nínú igbó kékeré kan tó wà lẹ́gbẹ̀ẹ́ iléèwé yìí. Sí ìyàlẹ́nu gbogbo àwọn tó rí òkú ọmọ ọ̀hún, wọ́n ti gé ọrùn ọwọ́ ọmọ yìí méjèèjì àtàwọn ẹ̀yà ara rẹ̀ míì lọ, tí wọ́n sì ju kòròfo ìyókù sílẹ̀ fáwọn òbí rẹ̀. Aláròye gbọ́ pé níṣe nìṣẹ̀lẹ̀ ọ̀hún da gbogbo inú ọgbà iléèwé ọ̀hún rú, tí ìkọlùkọgbà sì wáyé lásìkò tí wọ́n gbé òkú ọmọ ọ̀hún jáde nínú igbó tí wọ́n ti rí i. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kínní ọdún 2024 yìí ní alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North East, Ọ̀nàrẹ́bù Bàdéjọ Folúṣọ́, ṣàbẹ̀wò síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún láti bá wọn kẹ́dùn ìṣẹ̀lẹ̀ kàyéfì yìí. Lẹ́yìn tó kúrò nínú ọgbà iléèwé ọ̀hún ló lọ sọ́dọ̀ alàgbà bàbá Táyéṣe, tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn àgbàlagbà àdúgbò ọ̀hún, láti jọ sọ̀rọ̀ lórí bí ètò ààbò ṣe máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní gbogbo agbègbè náà. Alága ọ̀hún tún fẹsẹ̀ kan délé àwọn òbí ọmọ ọ̀hún tó sì rọ̀ wọ́n lọ́kàn dáadáa. Lára àwọn tó kọ̀wọ́rìn tẹ̀lé alága yìí lọ síbi àbẹ̀wò náà ní igbákejì rẹ̀, Ọ̀nàrẹ́bù Bàríù Adẹ́níyì, akọ̀wé àgbà ìjọba ìbílẹ̀ ọ̀hún Yèyé Ọ̀nàdípẹ̀ Ìyábọ̀ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì. Lórí ọ̀rọ̀ yìí kan náà, Ọ̀nàrẹ́bù Ṣeun Adésànyà tó ń ṣojú agbègbè náà nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti ránṣẹ́ ìbánikẹ́dùn pàtàkì sáwọn òbí ọmọ ọ̀hún. Bákan náà ni àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣèlérí pé àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí, táwọn sì máa fojú aṣebi kan níta gbangba láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.